Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Please, Otasansan TV.
Tiwa ní pé a fẹ́ ìdájọ́ òdodo lórí ikú Timothy Adégòkè. A fẹ́ mọrú ikú tó pa Timothy Adégòkè gan ní pàtó. A fẹ́ mọrú àwọn ẹ̀dá, irú àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ nínú ikú Timothy Adégòkè. Ọba Èdùmàrè yóò pín wa lérè o. A ní ṣiṣẹ́ lásán, a dẹ̀ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ. Ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ tá a bá ṣe o láṣẹ Èdùmàrè. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ìkànnì Otasansan lórí YouTube. Ẹ ṣé àdúpẹ́ o, àmọ́ yìí yín, àmọ́ rírì yín o. À ń rọ́wọ́ yín, à ń rí comment yín. Ẹ ṣé àdúpẹ́. Tẹ́ tún máa ṣe fún wa ni pé bí ẹ bá ṣe ń wo àwọn content wa yìí, kẹ́ ẹ dẹ̀ máa bá ní share rẹ̀ kó máa kárí ayé, kó máa takùn káàkiri ayé. Nítorí pé òdodo náà ni a gbé dání. A dẹ̀ ti ṣàdéhùn wípé àníjẹ́ tí yín ó di bí nǹkan bá ṣe ń lọ káàkiri àgbáńlá ayé, a máa fi tó yín létí. Gbogbo àwọn ìròyìn tó ń lọ, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, òun náà ni a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ṣé o. Lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, òun náà ni mo ní kí n tún ṣàlàyé díẹ̀ lórí bí nǹkan ṣe ń lọ. Oríṣiríṣi ìpè òun ni mò ń gbà lọ́tọ̀dọ̀ àwọn èèyàn lóríṣiríṣi. Àwọn kan ń kí wa, àwọn kan ń kì wá, bẹ́ẹ̀ àwọn kan ń dúnkookò mọ́ wa. Ẹ̀yin tẹ́ ń kí wa, tẹ́ ń kí wa, ẹ ṣé àdúpẹ́, iṣẹ́ wa là ń ṣe, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ẹ̀yin tí ẹ̀ ń dúnkookò mọ́ wa, ẹ̀yin náà ẹ ṣé, ṣùgbọ́n iṣẹ́ wa náà là ń ṣe. Iṣẹ́ wa là ń ṣe. Àwọn kan ń bi wá pé kí gan ni tí à ń bẹ̀, kí la fẹ́ gbà lórí ikú tó pa Timothy Adégòkè Olúwadámiláre, pé ṣẹ́bí wa ni, ṣé èèyàn wa ni? Lóòótọ́ Timothy Adégòkè Olúwadámiláre kì í ṣe ẹbí mi, kì í ṣẹ̀gbọ́n mi, kì í ṣàbúrò mi, kì í ṣe bàbá mi. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ò ní pé Timothy Adégòkè Olúwadámiláre èèyàn ni, èèyàn bíi tèmi ò ní Timothy Adégòkè Olúwadámiláre. Timothy Olúwadámiláre èèyàn ló bí. Timothy Adégòkè Olúwadámiláre ó níyàwó, ó dẹ̀ bí àwọn ọmọ. Àwọn ẹ̀dá kan, àwọn apọmọlẹ́kúnjayé, wọ́n wá wò sùnsùn, wọ́n pètepèrò, wọ́n sọ ìyàwó Timothy, wọ́n sọ di opó ọ̀sán gangan. Wọ́n sọ àwọn ọmọ Timothy, wọ́n sọ wọ́n di ọmọ aláìní baba. Wọ́n sọ ìyá àti bàbá Timothy Adégòkè, wọ́n sọ wọ́n sínú ìbànújẹ́ ọkàn tí kìí tètè kúrò, tí kìí tètè san, ọgbẹ́ ọkàn tí tètè san. Ẹ̀yin wá ní kí ni tiwa, ẹ ní kí la fẹ́ gbà. Èdùmàrè ó bí yín o. N tá a fẹ́ gbà, n tá a fẹ́ tiwa gan ni wípé a fẹ́ dẹ́kun irú ìwà bàjẹ́ báyìí. A fẹ́ dẹ́kun ká máa para ẹni nípakúpa. A fẹ́ dẹ́kun ká máa dẹ́mi èèyàn légbodò nítorí ọ̀rọ̀ tara ẹni. A fẹ́ dẹ́kun láti máa fi ẹ̀dá ènìyàn ṣètùtù ọlà. Kí ló dé? Kí la mú wáyé? Kí la fẹ́ mú lọ sọ́run? Tiwa ní pé a fẹ́ ìdájọ́ òdodo lórí ikú Timothy Adégòkè.
A fẹ́ mọ irú ikú tó pa Timothy Adégòkè gan ní pàtó. A fẹ́ mọ irú àwọn ẹ̀dá, irú àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀ nínú ikú Timothy Adégòkè. A fẹ́ kíjọba, a fẹ́ kí ilé ẹjọ́, a fẹ́ káwọn ọlọ́pàá, a fẹ́ kí wọ́n fi síta. A sì fẹ́ kí wọ́n rí ìjìyà tó tọ́ tó yẹ lábẹ́ òfin. Tiwa nu o, àfẹ́ tó jù bẹ́ẹ̀ lọ. Mo kí àwọn òṣìṣẹ́ agbófinró, àwọn ọlọ́pàá pé wọ́n kú iṣẹ́ takuntakun níbi tí wọ́n bá ṣẹ́ dé. Ṣùgbọ́n màá tún fi àsìkò yìí rọ̀ yín, màá fi àsìkò yìí rọ̀ yín kẹ́ ẹ túbọ̀ tẹra mọ́ iṣẹ́ ìwádìí yín dáadáa. Mo sì fẹ́ rán yín létí pé ìdájọ́ òdodo ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń dúró dè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ mọ irú ikú tó pa Timothy Adégòkè.